TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Ẹ̀dẹ̀ tó kú dédé àsìkò yìí. Mo kí i wípé ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ́wà, a kú bójú ọjọ́ ti rí, a kú bí gbogbo ẹ ti ń lọ. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà lọ́ọ̀dẹ̀ mi àti yín. Ojúmọ́ aláyọ̀ náà lètò tó ń dé sórí afẹ́fẹ́ báyìí níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ gbìyànjú kẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Gbogbo bẹ́ẹ̀ ó ti rí ni wọ́n ò jẹ́ kó dé sétí ìgbọ́ yín. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi ń jẹ́. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tẹ́ ò bá gbàgbé, Ojúmọ́ Aláyọ̀ abala méjì náà ló ní. Abala àkọ́kọ́, ibẹ̀ láti máa ka àwọn ìròyìn tó bọ̀ta láwọn ojú òpó ìròyìn wa sí yín létí. Abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ náà láti mú ọ̀kan tàbí méjì nínú ìròyìn tá a ti kà sí létí, tá ó kàn sọ̀rọ̀ lórí ẹ̀, tá ó pẹ̀kẹ́lù. Àmọ́ nítorí àkókò wa, á bọ̀ sórí abala alákọ̀ọ́kọ́ níbi tí màá ti máa fún yín ní àwọn ìròyìn wa fún tòní. Ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ kà náà ní ojú òpó The Punch. Ibẹ̀ ni mo ti rí Punch ló Punch ẹ̀ síta léyìí tèmi náà ó láǹfààní láti kà sí yín létí nípa ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ OAU, níbi tó ti di wípé àwọn agbẹjọ́rò ló ti béèrè wípé kí wọ́n yọ̀ǹda Adédọ̀yìn. Báwo lọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́? Ọ̀gbẹ́ni Uriah Lawal, tó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò tí wọ́n ṣojú ẹni tó ní ilé ìtura Hilton tó wà ní Ilé-Ifẹ̀, ìyẹn Olóyè Ramon Adédọ̀yìn, òun ló ti ṣàkàwé bí Adédọ̀yìn ti wà ní àtìmọ́lé báyìí lọ́dọ̀ àwọn ọlọ́pàá, bíi wípé wọ́n tàpá sí òfin ẹ̀ àti wípé wọ́n tún ṣe àìgbọràn sí àṣẹ ilé-ẹjọ́ léyìí tó ní wípé kí wọ́n fún láǹfààní sí ètò ìlera rẹ̀, pàápàá látàrí bí ó ṣe ní àwọn àìsàn kan eléyìí tó wà lágọ̀ọ́ ara rẹ̀. Adédọ̀yìn yìí, òun náà ló ti wà ní àtìmọ́lé báyìí ní wípé ó ní ọwọ́ nínú akẹ́kọ̀ọ́ kan ti ilé ẹ̀kọ́ Fáfitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn Timothy Adégòkè. Lawal nínú àtẹ̀jáde kan ní ọjọ́ Ajé ló ti ní akitiyan tí ń lọ lọ́wọ́ báyìí látọwọ́ àwọn ẹ̀ka tó jẹ́ ti àwọn amòfin Tadédoyin láti rí wípé wọ́n gba béèlì ẹ̀, àmọ́ tó di wípé bí wọ́n ti ń gbìyànjú tó yìí, bẹ́ẹ̀ náà ló di wípé kọ̀ lẹ́nu ẹ̀ fi ń sọlẹ̀ pẹ̀lú bí ètò ìlera rẹ̀ ṣe jẹ́. Bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ wípé Adédoyin ní àìsàn diabetes lára pẹ̀lú ìfúnpá gíga eléyìí tá a mọ̀ sí hypertension, tó sì nílò láti rí dókítà rẹ̀ kí wọ́n bá lè ṣe àyẹ̀wò àti ètò ìlera tó tó fún un.
Bẹ́ẹ̀ náà ló ti ní wípé kò tí ì sí ẹ̀rí tó dájú wípé ní ọ̀nà kan àbí míì ni Adédoyin lọ́wọ́ nínú ikú Adégòkè, léyìí táwọn sì lérò wípé ó yẹ kí àwọn ọlọ́pàá ti yanjú gbogbo ìwádìí wọn lórí ọ̀rọ̀ yìí, pàápàá láti ìgbà tí wọ́n ti rí èsì àyẹ̀wò ti autopsy eléyìí tó jáde. Àmọ́ wá ní ohun kan tó ṣàwọn ní kàyéfì ni wípé ó yẹ kí wọ́n ti fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ tàbí kí wọ́n gbìyànjú láti gba béèlì ẹ̀, ṣùgbọ́n tí kò tíì sí nǹkan kan tó ṣẹlẹ̀ nínú gbogbo ẹ̀ báyìí. Ẹ̀wẹ̀ náà ni wọ́n ní arákùnrin yìí tẹ̀síwájú láti sọ wípé òun ò mọ nǹkan kan nípa ikú arákùnrin yìí, tóun ò dẹ̀ mọ ibi tí ọmọ bíbí òun eléyìí tí àwọn ọlọ́pàá wá, òun ò mọ ibi tó wà. Ẹni tó jẹ́ agbẹjọ́rò yìí ló wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọlọ́pàá wípé kí wọ́n yọ̀ǹda Adédoyin kó bàa lè láǹfààní sí ètò ìlera tàbí kí wọ́n fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ojú òpó The Punch, ibẹ̀ ni mo ti rí ìròyìn eléyìí. Ẹ̀yin náà láǹfààní láti lọ ka ìyókù ẹ̀ níbi tí agbẹjọ́rò Adédoyin ti béèrè fún yíyọ̀ǹda Adédoyin. Ẹ láǹfààní láti ka ìròyìn yẹn nínú ìwé ìròyìn The Punch. Daily Post, ibẹ̀ náà ni mo ti rí eléyìí níbi tí olùṣọ́ àgùntàn kan Ibiyeomie tó ti ní ìṣèjọba Buhari ó gbé iye lórí àwọn màálù ju ẹ̀mí àwọn ènìyàn lọ. Olùṣọ́ àgùntàn David Ibiyeomie ti ilé ìjọsìn Salvation Ministries òun ló ti sọ̀rọ̀ tó sì ti fi ojú kò tọ́ wo ọ̀rọ̀ àìsí ààbò tó wà nílẹ̀ yìí, pàápàá lábẹ́ àsíá ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari. Ibiyeomie náà ló sọ̀rọ̀ wípé ìṣèjọba aláṣẹ Buhari òun ló ti fi iye lórí àwọn màálù ju ẹ̀mí àwọn ènìyàn lọ. Oníṣẹ́ lójú ọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn tí wọ́n jẹ́ ọmọ ará ilé ìjọsìn sọ̀rọ̀ ní ìlú Port Harcourt tí ṣe olúìlú ìpínlẹ̀ Rivers lórí kókó tó pè ní ààbò tó dájú àti ààbò látòkè wá, ìyẹn divine protection. Arákùnrin yìí náà ló sọ̀rọ̀ wípé ìwà ìkà òun náà ló jẹ́ bó ti di wípé àwọn èèyàn ti nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ owó báyìí ju ẹ̀mí àwọn èèyàn lọ. Bẹ́ẹ̀ náà ló ní wípé lábẹ́ ìṣèjọba aláṣẹ Buhari ó gbé iye lórí ẹ̀mí àwọn màálù ju ẹ̀mí àwọn èèyàn lọ, léyìí tó sì tún béèrè àwọn ìbéèrè kan wípé ẹgbọ́n ṣọ́ṣeéṣe kó di wípé àwọn ò tí ní ìgbọ́ nípa ikú ọmọ ẹgbẹ́ Boko Haram kankan láti ìjọ́ yìí. Bẹ́ẹ̀ náà ló ní wípé ó yẹ kí wọ́n ti gbìyànjú láti mú ọ̀kan nínú wọn léyìí tí wọ́n di wípé àwọn ni wọ́n ṣe ìkọlù ní gbogbo ìgbà. Àmọ́ nítorí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó ní nǹkan tóun lè sọ ni wípé aláṣẹ Buhari ó gbé iye lórí ẹ̀mí àwọn màálù ju ẹ̀mí àwọn ènìyàn lọ. Daily Post òun náà ló post ìròyìn eléyìí síta. Ẹ yẹ kí n ka kókó eléyìí fún yín lẹ́lẹ̀kẹta ká dókè lọ́hùn-ún ká tó wá padà ká tẹ̀síwájú lórí ẹ̀, níbi tó ti di wípé àwọn ọmọbìnrin ti Plateau tí wọ́n fi ẹ̀hónú hàn ni wọ́n ti sọ fún aláṣẹ Buhari wípé kí ó kọ̀wé fipò lẹ̀ tàbí kó dá ọ̀rọ̀ àìsí ààbò dúró. Bábá lọ bá bá padà, a ó tẹ̀síwájú lórí ìròyìn ọ̀hún.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Inú ìwé ìròyìn The Punch, ibẹ̀ náà ni mo ti rí eléyìí tí mo ka kókó ẹ̀ sí létí lẹ́ẹ̀kan. Ogunlọ́gọ̀ àwọn ọmọbìnrin ní ìpínlẹ̀ Plateau ní ọjọ́ Ajé ni wọ́n ti darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn tó ń lọ lọ́wọ́ báyìí nípa ọ̀rọ̀ àìsí ààbò tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá lẹ́kùn àríwá, pẹ̀lú bó ti di wípé púpọ̀ nínú wọn ló ń ké sí aláṣẹ Muhammadu Buhari wípé kó kọ̀wé kó fipò lẹ̀. Àwọn ọmọbìnrin tí wọ́n Ṣe ìfẹ̀hónúhàn yìí náà ni wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àpèlé tí wọ́n sì rí káàkiri àwọn ojú òpópónà ní ìlú Jos pẹ̀lú àpèlé léyìí tí wọ́n sọ wípé kí wọ́n dá ìwà ìṣèkọlù dúró, ìwà ìjínigbé, kí wọ́n dúpẹ́ ìpànìyàn ti sún àwọn, kí wọ́n yọ̀ǹda Leah Sharibu. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lónìí, ìṣèjọba aláṣẹ Buhari ti kùnà láti kojú ọ̀rọ̀ ààbò lẹ́kùn àríwá, pàápàá pẹ̀lú bó ti di wípé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ẹni tó jẹ́ ẹni tó ń darí ìfẹ̀hónú ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ nípa bó ti di wípé Leah Sharibu sì wà ní àkàtà àwọn tí wọ́n gbé pamọ́ yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n wá ní àwọn ké sí aláṣẹ Buhari báyìí o, ìpè kí wọ́n gbìyànjú láti kọ̀wé kó fipò lẹ̀ tàbí kí wọ́n rí wípé wọ́n dá ọ̀rọ̀ àìsí ààbò dúró, pàápàá lẹ́kùn àríwá. Ẹ láǹfààní láti ka ìyókù ìròyìn ọ̀hún nínú ìwé ìròyìn The Punch, ibẹ̀ náà ni mo ti rí i. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú ìròyìn eléyìí níbi tí ìjọba àpapọ̀ ti ní àwọn ò ní àwọn tó tó láti fi dáhùn ìbéèrè àjọ ASUU lẹ́ẹ̀kan náà. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ẹ̀kọ́ Chukwuemeka Nwajiuba lọ́jọ́ Ajé ló ti ní àwọn ohun tí ó wà ńlẹ̀ báyìí wọ́n ní kò tó láti dáhùn ìbéèrè àjọ ASUU lẹ́ẹ̀kan náà. Alákòóso ló bu ẹnu àtẹ́ lu ìpè àjọ ọ̀hún wípé ìjọba àpapọ̀ ń gbẹ̀yìn gbẹbọjẹ́ fáwọn. Nígbà tó sọ̀rọ̀, wọ́n ní ìjọba àpapọ̀ ọ̀hún náà ni wọ́n ti fún ní gbèdéke ọ̀sẹ̀ 3 wípé kí wọ́n gbìyànjú láti dáhùn ìbéèrè àjọ ASUU, léyìí tí àwọn sì rò wípé gbogbo ohun tó bá yẹ kí àwọn ṣe.
Aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Léyìí tó sì ní àwọn àjọ ASUU ló ti fún àwọn ní gbèdéke ọ̀sẹ̀ 3 kó tó di wípé àwọn èèyàn ṣẹ́lódì. Àmọ́ lẹ́yìn gbèdéke ọ̀sẹ̀ 3 yìí ni àjọ ASUU tún gbìyànjú láti pe àwọn lẹ́jọ́, ṣùgbọ́n tí wọ́n ti ní wípé àwọn ò tí ì ní àwọn ohun èlò nílẹ̀ báyìí láti fi dáhùn ìbéèrè àjọ ASUU. Àmọ́ bí àwọn bá ní o, àwọn gbìyànjú láti ṣe é. Láǹfààní láti ka ìyókù ìròyìn yìí lójú òpó The Punch náà ni. Ẹ jẹ́ ká tún fi ìròyìn eléyìí ká fi tẹ̀síwájú. Punch náà ló Punch eléyìí síta. Ẹni tó jẹ́ alága àjọ àwọn olùkọ́ ti ìpínlẹ̀ Niger, Mohammed Akayago, ló ti pàṣẹ wípé kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n tẹ̀síwájú pẹ̀lú ìyanṣẹ́lódì ìfìdímọ́lẹ̀ ẹ̀ bí ó ti bá ti di wípé wọn ò bá tí ì san owó oṣù wọn ti oṣù yìí, pàápàá lórí gbogbo àṣẹ tí wọ́n bá ti pa. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti ní kò tí ì sí akẹ́kọ̀ọ́ kan ní ìpínlẹ̀ náà tí yóò tẹ̀síwájú láti máa gba owó oṣù lórí ọ̀rọ̀ ìdíyelé eléyìí tí wọ́n gbé sí, pàápàá léyìí tó sọ wípé alága ọ̀hún ló ti ní láti bí oṣù 5 yìí ló ti di wípé owó kéékèèké ni wọ́n ti ń gbà, àwọn ìdá owó ní bọ́n ti di wípé wọ́n ti ń pe wọn ni wọ́n ti ń gbìyànjú láti fún àwọn. Àmọ́ náà ti wá ní pé bí ò bá tí ì sí èsì tó tó látẹnu ìjọba ìpínlẹ̀ ọ̀hún nígbà tó bá fi di ìparí oṣù yìí, wípé kí wọ́n gbìyànjú láti rí wípé wọ́n tẹ̀síwájú pẹ̀lú òfin ìfìdímọ́lẹ̀ àti ìyanṣẹ́lódì láìsí ní wàhálà kankan nínú rárá. Ẹ láǹfààní láti gba ìròyìn eléyìí láti kàròyìn lè síwájú lójú òpó Punch náà ní bákan náà. Ẹ jẹ́ kí n fi eléyìí kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ lápá bíyìí níbi tó ti di wípé arákùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ òun náà ló ti di wípé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Èkìtì ti tẹ̀, tó sì bá àwọn mẹ́rin tí wọ́n mọ̀ nípa bí wọ́n ti ń jí àwọn wáyà iná ti agbègbè ìlú Péjú Èkìtì tó wà ní ìjọba ìbílẹ̀ Oyè Èkìtì ní ìpínlẹ̀ ọ̀hún.
Ẹni tó jẹ́ apàṣẹ Àmọ̀tẹ́kùn ti Èkìtì ló sọ wípé ọwọ́ bá àwọn wọ̀nyí pẹ̀lú bó ti di wípé wọ́n tún jẹ́ olè ọlọ́kadà tí wọ́n ń jí ọ̀kadà gbé. Nígbà tí wọ́n sọ àwọn wọ̀nyí náà ló di wípé wọ́n ká wọn níbi tí wọ́n ti ń jí wáyà iná gbé, débi tó ti di wípé àwọn aráàlú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wò wọ́n, tí wọ́n sì ní wípé àwọn tí ń ṣọ́ ìrìnsẹ̀ wọn pẹ̀lú gbogbo àwọn àpamọ́wọ́ tí wọ́n gbé káàkiri. Lẹ́yìn ọ̀rẹyìn làwọn èèyàn wá kígbe pé wọ́n tó wá sí di wípé ọ̀rọ̀ yìí náà ló fà á tí wọ́n fi tú àpamọ́ wọn, kó tó wá rí wípé wọ́n rí àwọn ohun tí wọ́n jí gbé nínú àpamọ́wọ́ wọn níbẹ̀. Ẹ láǹfààní láti ka ìròyìn eléyìí náà síwájú lójú òpó The Punch, níbi tó ti di wípé ọwọ́ ti tẹ àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n rí wípé wọ́n jí àwọn wáyà iná gbé, léyìí tí ọ̀kan nu wọ́n sì ní iye òun ló sátẹ̀lé olólùfẹ́ rẹ̀ lọ. A máa bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì báyìí, àwọn kó tó di wípé àpọ̀ sábala ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká dókè lọ́hùn náà. Tábà lọ tábà padà, ọmọ kan nínú àwọn èèyàn náà láti sọ̀rọ̀ lórí ẹ̀ lóní kékeré kó tó wá di wípé a máa fìyẹn ṣe lọ lórí ètò lẹ́ni. Ojúmọ́ Aláyọ̀ náà ni, ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Mo ti sọ lẹ́ẹ̀kan wípé tá a bá lọ tá a bá padà, máa mú ẹyọ kan nínú àwọn ìròyìn tá a ti kà sí yín létí, máa sọ̀rọ̀ lórí ẹ̀. Eléyìí tí mo fẹ́ sọ̀rọ̀ náà ni bó ti di wípé agbẹjọ́rò Adédoyin ni wọ́n ti ń béèrè fún gbígba ìyọ̀ǹda rẹ̀. Ṣe rántí arákùnrin Adédoyin? Mo mọ̀ pé ìròyìn ẹ ti ń lọ káàkiri, a ti ń gbọ́ kiri nípa bó ti ní wípé arákùnrin kan ló kú sílé ìtura rẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ la gbọ́. Àmọ́ nípa bí ó ti wá di wípé agbẹjọ́rò ẹni tá a sọ wípé òmòfin, torí tá a bá fẹ́ pè wọ́n, á pè wọ́n ní amòfin, léyìí tó ti wá béèrè wípé kí wọ́n gba ìyọ̀ǹda rẹ̀ yìí, ó jẹ́ ohun kan tó ṣe mí ní kàyéfì, torí kò yé mi ìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà wá di ìlú tí ò sófin. Ẹ̀rẹ̀ ọ̀pọ̀ ní ìlú tó bá ti sófin báyìí kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Àmọ́ ńgbà tó wá di wípé òfin wà, ó ṣe wá di wípé ẹni tí a ní wípé ó lọ́wọ́ àbí wọ́n pa èèyàn sínú ilé ìtura rẹ̀, tá a dẹ̀ wò ó wípé ó ní àjọṣepọ̀ kan pẹ̀lú ẹni tó jáde láyé àbí pẹ̀lú ẹni tó dolóògbé. Ẹ rántí ọmọ rẹ̀ tí a ní òun náà mọ̀ kankan pẹ̀ a ò rí dèní. Bẹ́ẹ̀ arákùnrin yìí sì dúró lórí ọ̀rọ̀ wípé ọmọ òun yìí, òun ò mọbi tó wà. Òun náà tó tún wá wà ní àkàtà àwọn ọlọ́pàá tá a rí. Agbẹjọ́rò ní pé látàrí ètò ìlera rẹ̀ tó rọ́ ní ó ní diabetes àti hypertension, wípé kí wọ́n gbìyànjú láti gbà yọ̀ǹda ẹ̀. Ẹ jẹ́ ká wò ó, tó bá jí àwa ló ṣẹlẹ̀ sí ńkọ́? Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ já wa. Ẹ jẹ́ tó bá tiẹ̀ wá jẹ́ mọ̀lẹ́bí arákùnrin àwọn tó tiẹ̀ tún lórúkọ, ẹ gbọ́, ṣé wọ́n lè gbàrú ẹ̀? Ṣáwọn lè gbà kí wọ́n ní èèyàn kan tó ṣekú pa èèyàn yín o, a fẹ́ gba ìyọ̀ǹda rẹ̀ látàrí ètò ìlera ara rẹ̀? Ṣáwọn lè gbà? Nígbà tá a bá sọ báyìí, kí la fẹ́ kí ìyàwó Adédoyin, kí la fẹ́ kó wí, kí la fẹ́ kó ṣe? Mo mọ̀ pé gbogbo ohun tá a bá ṣe, gbogbo ẹ̀ náà làwọn ayé rí. Ọ̀rọ̀ ìtàn náà ni ó dẹ̀dà tó bá dọ̀la. Èmi ò ní sọ jù báyìí lọ, àmọ́ mo mọ̀ wípé ó yé wa ju bí mo ti sọ lọ.
A ò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún tòórọ́ òní, àmọ́ a ó tún máa pàdé lórí àwọn ìròyìn wa lẹ́yẹ òsọkà lágbára Ọlọ́run nígbà tó bá tó àkókò. Ẹ darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lórí bẹ́ẹ̀tì máa bá wa dòwò pọ̀ níbẹ̀, pàápàá lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ dẹ̀ tún apolówó ọjà yín níkànnì BGI TV. Títí táwọn tó máa fi pàdé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ọ̀la, Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi ń jẹ́. Ẹ káàárọ̀, ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa, ẹ ṣeun tẹ̀ ń wò wá.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́ eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.